Papọ̀ mọ́ wọn Ọlọ́run.
ويغفر ما دون ذلك لمن يشاء.
Àmọ́ àwọn ẹ̀ṣẹ̀ míì, àwọn ẹ̀ṣẹ̀ míì, àwọn ẹ̀ṣẹ̀ míì lóníranran ń bẹ tó ló ṣe wípé yìí máa forí rẹ̀ jìn àwọn ẹ̀dá ènìyàn ní àwọn tó bá wù mí nínú wọn.
لمن يشاء. الله أكبر.
Àwọn tó bá wù mí nínú àwọn ẹ̀dá ènìyàn, yìí máa forí àwọn ẹ̀ṣẹ̀ míì tó yàtọ̀ sí pípa nǹkan míì papọ̀ mọ́ mi, yìí máa forí ẹ̀ jìn wọ́n.
لمن يشاء. ومن يشرك بالله
Àmẹ́ni tó bá pa nǹkan míì papọ̀ mọ́ èmi Ọlọ́run Ọba,
فقد ضل ضلالا بعيدا.
ẹni ọ̀hún ti nù ní nínú tefe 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 tó jìnnà tefe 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 tí ọ̀nà mọ́ ò lè wáyé lẹ́yìn rẹ̀ mọ́.
فوجدك ضالا فهدى.
Kò tí ì ní ìdìbò tó lọ ọ̀hún.
والحديث قال صلى الله عليه وسلم.
Lórí ọ̀rọ̀ sísọnù tá a wá sọ yìí, àdìsí ànábì kan wá wáyé.
لا تجتمع أمتي على الضلالة.
Mo fẹ́ ká gbọ́ bí dáadáa o, bẹ́ẹ̀ bá dábẹ̀ yọ kẹ́ ẹ̀ dá yọ o. Sọmọ pátí ka ááyà tó sọ̀rọ̀ ẹni tó bá pa nǹkan míì papọ̀ mọ́ Ọlọ́hun.
حياكم الله.
Mùsùlùmí tí kò wá pa nǹkan míì papọ̀ mọ́ Ọlọ́hun Ọba ń kọ́, tó jẹ́ pé gbólóhùn lá ilaha illallah ò gbọ́ lẹ́nu rẹ̀.
حياكم الله.
Àmọ́ lórí wípé ń ṣẹ̀sìn rẹ̀ bákan, ń ṣẹ̀sìn rẹ̀ bákan, ń ṣẹ̀sìn rẹ̀ bákan, ká wá torí ẹ̀ pé ní kèfèrí, ká torí ẹ̀ pé ní ọ̀ṣẹbọ, ká torí ẹ̀ pé ní ọ̀tá Ọlọ́run. Ẹni tá a pè lọ́tá Ọlọ́run yìí sì nìyí, gbólóhùn lá ilaha illallah kò kúrò nínú ìgbésí ayé rẹ̀, kò kúrò nínú ìṣesí rẹ̀, ìrun kíkí ò kúrò nínú ìgbésí ayé rẹ̀, káwa mùsùlùmí kan wá pé ọ̀ṣẹbọ ni, ẹ jẹ́ ká ṣọ́ra ń bẹ̀rù ẹ̀.
وقال صلى الله عليه وسلم من قال لا إله إلا الله
Kí lànàbí wá wí?
ومن قال لا إله إلا الله دخل الجنة.
Ànábì ní ẹni tí ó bá sọ gbólóhùn lá òwì délẹ̀.
من قال لا إله إلا الله دخل الجنة.
Ànábì ní ẹni tó bá sọ gbólóhùn lá ilaha illa Allah tó dẹ̀ rinlẹ̀ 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 bẹ́ẹ̀ nínú ẹ̀mí rẹ̀, Ànábì ní kò sí tàbí ṣùgbọ́n yóò wà lùjánnà.
وعن جابر بن عبد الله رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم أفضل الذكر لا إله إلا الله.
Jábìrì ní òun gbọ́dọ̀ Ànábì náà tún sọ báyìí wípé ó ní gbogbo ọ̀nà pọ̀ rẹpẹtẹ tá a lè gbà rántí Ọlọ́run Ọba, àmọ́ ìtọ́jú gbogbo ẹ̀ lọ òun ni gbólóhùn lá ilaha illallah.
وعن النبي صلى الله عليه وسلم قال
Nínú nǹkan tá Ànábì dẹ̀ sọ fún wa tí ń bẹ lákọọ́lẹ̀.
أفضل ما قلت أنا والنبيون من قبلي.
Ànábì ní ihun tí fi ń lóore jù, tí fi ń tóbi jù, tí fi ń lọ́lá jù nínú nǹkan tí èmi Ànábì Muhammad
والنبيون من قبلي
àwọn ànábì Ọlọ́run Ọba tán ti lọ ṣáájú kí n tó dé tá a máa ń sọ ní gbólóhùn tá a sì ń ṣe níṣẹ́, òun ni
La ilaha illallah. لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير.
Ẹni tí wọ́n ń sọ la ilaha illallah tá a wá sọ pé kèfèrí ni, àwa tá a pè é kèfèrí, ó kó àwa àtọlọ́run Ọba.
حياكم الله. لا تجتمع أمتي على الضلالة.
Àdìsí yìí a lè yànnàná rẹ̀ tán, àmọ́ àdìsí tá a fẹ́ lọ́nù rẹ̀ yìí, ṣé ẹ mọ̀ pé jọ́ tá a ti ń ṣe prógrámù yìí.
نعم. Bẹ́ẹ̀ni.